A talking drum. It talks. I mean, it says whatever I want to say. For instance, I'm going to sing a song. How many of you have heard this nursery rhyme, "My Mother Who Sat and Watched My Infant Head"? You know that? Oh, she's going to sing it for us, so I'm going to play along.
Who sat and watched my infant head when sleeping on my cradle bed, with sweet kisses pressed my cheek, my mother.
Thanks so much. Yeah, actually, while I was wondering when Judith invited me to come over for this program, I was wondering, it's kind of weird to me. What will I be doing in a women conference, concert conference? I'm a guy. When I was still thinking about that just like a month ago, then suddenly, like just a few weeks back, my mom passed away. Now I thought, okay, now I can write a poem for my mother. So I didn't expect it, actually. If you see my poem, it's in pencil. I didn't expect my mom was going to die. But I have a reason to actually appreciate my mother. This is the first time ever in my life I'm going to appreciate her this way. I never had the time to actually express how much I love her. So, because of the emotions and the tone I would like to use, I'm going to be reading my poem in Yoruba language. But Caitlin here, she's going to help me and translate it into English. I really love the English version, but she's going to read the English version for me. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó ṣọlọ́kọ̀ mi wá sáyé. Ó lóyún mi fóṣù 9, ó pọ̀n mi fóṣù 6. Ìyá lalábàárò ọmọ, ìyá lolùgbọ̀wọ́ ọmọ, ìyá ni wúrà iyebíye. Nítorí ọmọ, ó jìyà nílé ọkọ, ìyá mi ò rojú rí. Kàkà kí n má jẹun, ìyá mi á gbàwẹ̀ àpàpàǹdodo. Kàkà kí n má wọṣọ, ìyá mi á rìn ìhòhò. Ìyá ló mọ iyì ọmọ, ìyá ni wúrà iyebíye. Orúkọ ìyá mi ni Kíkẹ́ lọmọ, orúkọ á máa rò ìyá mi. Ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ kẹ́ ọmọ dójú ikú. Kàkà kó jẹun, kàkà kó wọṣọ bí àwọn ẹlẹgbẹ́ rẹ̀, gbogbo tọ́rọ́kọ́bọ̀ tó ní ló fi rán ọmọ nílé ìwé títí dé fi dé ìlú ọba. Ìyá mi ni wúrà iyebíye. Ìyá nìyá mi, ẹ bá mi kíra fún ìyá mi, ẹ bá mi kíra fún gbogbo ìyá pátápátá. Ìyá ni wúrà, ọmọ ni jígí, òrìṣà bí ìyá ò sí láyé, ẹni ò bá náání ìyá ò yẹ ó wà. Ìyá ni wúrà iyebíye. Ebi ń pa ẹ́ ọgbọ́n ṣílẹ̀ náà, ọ̀rùn gbẹ́ngbẹ́ òrodòrò mọ́ mi. Kójú tó pọ̀ fírí ikú dé, ikú ò jẹ́ ń dágbére fún ìyá mi. Ikú ìbá gbowó àbá fún lówó, ikú ìbá gbẹran àbá ràgbò fún. Ikú ò gbowó, ikú ò gbobì, abẹ́kúbẹ́kú, ikú ò gbẹ́bẹ̀, ikú foníkà sílẹ̀, omi ẹni rere lọ. Jẹ̀lílì ń ṣe lédè lẹ́yìn rẹ, Rẹ̀mílẹ́kún ń ṣe lédè lẹ́yìn rẹ, Babájídé ń ṣe lédè lẹ́yìn rẹ, Babáfẹ́mi ń ṣe lédè lẹ́yìn rẹ, Àbáyọ̀mí Ọlọ́run ò jẹ́ ń ṣe lédè lẹ́yìn rẹ, èmi Adéṣílé Olúwọlé ń ṣe lédè lẹ́yìn rẹ. Bí mo nẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ìyàwó àtọ̀ọ́dúnrin àlè bíi Sólómọ́nì, n kò lè ní ju ìyá kan ṣoṣo lọ, ìyá ò ṣe é pààrọ̀. Ìyá mi Símíátù, ìyá mi Àṣàní, Kíkẹ́ lọmọ, Christiana, ọmọ ọlọ́tí Ọ̀tà, ọmọ ọlọ́tí inú gba tí ò há, ọmọ ọlọ́tí ilé kùrẹ́bọ̀tí, ọmọ ẹlẹ́rìkù ọ̀tàjí, ọmọ òbánisùn fẹ́wà rán ni, ọmọ akíní pópó onípópó ràwòràwò, ọmọ òrò ń jẹ òrò ń sọ̀, ọmọ àpòrè níbodè orúgbà, ọmọ alágbọ̀n àrúfọ́, ọmọ èjísù èkìró, ọmọ onímọ̀kan àjínà, ọmọ ọlẹ́sàá ànádòru, ọmọ ìgánmọ́dẹ àpẹlẹjà, ọmọ afọtípọtí yọjú ẹ̀gbá, ọmọ afipọ́npọ́dọ́ yọjú kétu, ọmọ ẹni wọ́n pejù lóko rẹ̀ tó fi gbódìndín ọmọ. Ikú oró rẹ̀ dà, isà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ìyá mi ò kú, ìyá mi sùn ni. Súnre o, ìyá rere, súnre láyà olùgbàlà rẹ. Ìyá ni wúrà iyebíye.
That is, it's Ìyá ni Wúrà simply means mother is a priceless jewel. So she's going to come over here and read the English version, and I will.